Kí ni ipa ẹ̀kọ́ fún ọmọdé táwọn òkà tẹ̀bẹ̀ látọmọdé? Kí ni ipa ẹ̀kọ́ tó yẹ kóbi máa fún? Ṣé ǹjẹ́ ó tọ̀nà kóbi máa fọmọ lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí?
Sexual Education pàápàá jùlọ wípé ibi iwájú ni o, lẹ́lẹ́ máa sọ pé bíbá tó ń torí ló ń pè, bíbá ọsàn ló ń pè, bíbá irú sexual education wo, ọjọ́ orí wo ló yẹ kó ti bẹ̀rẹ̀ kẹ́ ẹ kó papọ̀?
Education. Ṣó tọ́ àbí ọjọ́ orí wo gan ló wá tẹ̀ wá tọ́? Kẹ́kọ̀ọ́ papọ̀ fún wa lórí ètò yìí.
Ok, ẹ ṣé, mo dúpẹ́. Ìhà tí ó yẹ kí òbí kọ nígbà tí ìwà child molestation bá ṣẹlẹ̀, òun náà ni pé òbí gan ò gbọ́dọ̀ dákẹ́. Ìjọba Èkó wọ́n ti fi àyè gba oríṣiríṣi pé tẹ́ ẹ bá ti rírú ẹ̀, ẹ gbọ́ báyìí, ẹ tètè pè wá ni. So ìyẹn gan fi ọkàn balẹ̀. So kí wá lóde tá a fẹ́ pẹnu mọ́?
Àmọ́ ṣé àní sọ pé ó dáa tí bàbá tí ìyá bá pariwo síta pé bá ọmọ mi, bàbá ọmọ mi ló fọwọ́ kàn ó, ṣáà níbi òní pariwo pé àwọn ọmọ wa lẹ́wọ̀n o.
Ṣé bàbá ò ti ṣayé ẹ̀ lọ́nà? Ta ló kù? Ọmọ nì.
Ọmọ.
Ṣé kó wá da káyé bàjẹ́ ni?
Kò dáa.
Ọjọ́ ọ̀la wọn nìyẹn. Ṣé kó wá kúkú bàjẹ́ rárá? Àtúnṣe sì lè wà. Àtúnṣe wà. Òun nìdí tá a fi ní láti sọ̀rọ̀ síta. Òbí ò gbọ́dọ̀ panu mọ́.
Panu mọ́, ó dáa.
Kò sí.
Orí láti orí.
Sex education ó wà very very important kí àwa òbí ká mú ní ọ̀kúndódókù láti máa kọ́ àwọn ọmọ wa nílé. Ẹ má jẹ́ kí ará àta bá wa kọ́ wọn. Láti orí títí dé àtẹlẹsẹ̀ wọn, ó ní orúkọ tá à ń pè gbogbo ẹ̀yà ara.
Bẹ́ẹ̀ ni.
So bó àti ẹ̀dẹ̀ lè wá sọ kára kàlẹ́ndà táwọn oní bẹ́ẹ̀ ni wọ́n
Sáyẹ́ǹsì kankan àwọn tó máa ń ṣe yẹn.
Hundred hundred naira.
ti kọ́ síbẹ̀, bẹ́ẹ̀ ni ẹlẹ́mọ́lé kẹ́ máa fi kọ́ wọn ẹ̀yà ara èyí tó ń ṣe.
Ìyá dẹ̀ tó wá sọ iṣẹ́ tí gbogbo ẹ̀ ń ṣe fún wọn.
So àwọn ọmọ tí èèyàn kan bá wá fẹ́ fọwọ́ kàn wọ́n, à ń pè nǹkan nínú education títí wa vaxa tá bá ti lọ sí school káàkiri, à ń pè wọ́n ní good touch and bad touch. Tí ọkùnrin bá fọwọ́ bẹ́ẹ̀ ṣeré débi ọmú is a bad touch. Eré wo ló fẹ́ bẹ́ẹ̀ ṣe débẹ̀?
Bẹ́ẹ̀ ṣe débẹ̀.
Kí ni irú eré kéré wo nìyẹn? Nígbà tí ọkùnrin bá ní kó ó látán tó wá ní ojókòó sórí gọ̀ǹgọ̀ bíi nǹkan ara ọkùnrin, that's a bad touch.
Akọkùnrin ẹ̀ bá tọ̀sí ní.
Irú eré wo lẹ ṣe débẹ̀? So èèyàn ní àwọn òbí a ní iṣẹ́ púpọ̀ láti ṣe. A ní láti pè orúkọ tí ẹ̀yà ara kankan tó ń jẹ́. Ẹ má fún wọn ní orúkọ tí ò ń ṣe tiwọn, ẹ pè fún wọn. So and it has to start from the early stage. I'm talking of 2 years old.
Ṣé ń gbá yàrá lé?
2 years, because wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n ń gbọ́ bọ́ọ̀ tí ẹ lè sọ dáadáa. Tẹ́ bá ti ń fọwọ́ kàn láràárọ̀ tán ń wẹ̀ nínú bathroom, tẹ́ ń wẹ̀ fún wọn, tẹ́ ti ń fọwọ́ kàn ojú rẹ̀ báyìí báyìí báyìí, wọ́n ń gbọ́, wọ́n dẹ̀ ti mọ̀ nìyẹn. Ọmọdé ibi tí orí wọn ṣe dé, wọ́n ti mọ̀, wọ́n ti mọ̀ nìyẹn. So ó ṣe pàtàkì. Tá a bá tún wá lọ sáwọn school táwọn ọmọ yìí ń lọ náà, tán tún kọ́ wọn náà bẹ́ẹ̀. Ìyẹn gan-an bẹ́ẹ̀ ni.
Wọ́n wá enlightened, ọpọlọ wọn máa pé, ara wọn máa yá sínú nǹkan báyìí, wọn máa mọ̀ pé à tíyàn bá ṣe báyìí fún mi, ìyá mi sọ, bàbá mi sọ, olùkọ́ mi tún sọ, kò dáa.
Nǹkan bẹ́ẹ̀ bá mi sọ.
Ṣé
This is bad touch, this is good touch.
mọ̀ pé wá yá wọn lára láti tètè wá sọ pé ibi
Sọ wọ́n dẹ́rẹ́ sọ pé gbogbo ibi la ti ń gbọ́, tí n bá sọ wọ́n ti ẹ̀ gbà mí gbọ́, bí èèyàn kan gbà mí gbọ́, èèyàn kan á gbà mí gbọ́.
tí ìyá bá wá béèrè pé ibo lọ́n ti fọwọ́ kàn ẹ́, ọmọ tó mọ ẹ̀yà ara á sọ
I need here.
My hand.
fún yín. Ṣùgbọ́n kàn ní ẹ just my body, níbo ni body? Ṣé gbogbo ara ló ń jẹ́ body ni?
Body.
So ó ṣe pàtàkì.
Kò dáa, ẹ ṣe.
Láti ọdún 2.